Àwa sọ fún yín.
Àwa kí bàbá.
Àwa kí bàbá wa wípé nípa ti ọwọ́ Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà, a wípé kú ayọ̀ o, bàbá wa ó fi ẹsẹ̀ pa.
Ọba.
Ọba Adékúnlé Arómọláràn Òtútù bí Ọ̀sùn Adélé tejiteji. Àwa sọ fún bàbá wa Ọọ̀ni.
Ẹmu dáadáa.
Ọọ̀ni. Ìjájá kejì. Kábíyèsí.
Ọ̀ya, ẹ sì má gbé yẹn dání o, ẹ gbé obì yẹn wá, ẹ fọwọ́ yẹn lé lórí.
Máa record, máa block ẹ ní
record. Block ẹ ní record, ọba block yẹn kankan tiẹ̀ wọ́n á dúró ẹ̀.
Mo sọ kò sí dáadáa kò mọ́ fi dúró.
Oya. Gbogbo ẹ̀ la fà tó pé péré, gbogbo nǹkan ẹ̀ lára tó pé pérépéré. Àti ṣe mìíràn.
Pé bẹ́ẹ̀, ó ti pé. Pé. Ẹ̀wọ̀n ní ńlá ní èsì tẹ̀tẹ̀ síbí kan ní. Ẹ ó sáwọ̀ náà, àsáwọ̀ ni.
Mẹ́ta ni, mẹ́ta ni wá.
Àsáwọ̀ ni.
Àdìgbò bí mi.
Àsáwọ̀ ni. Èso ló bẹ̀.
Àmọ́ ń bèèrè.
Ẹ ó wà náà, ẹ wà náà.
Kábíyèsí aláṣẹ. Kábíyèsí aláṣẹ. Bàbá bàbá Ẹnìtàn Ògúnwùsì. Ẹ fọmọdé joyè, ẹ fàgbà lówó. A rí àwọn èèyàn wa láti ilẹ̀ Ìjẹ̀ṣà láti wá, àwọn ọmọ yín láti ilẹ̀ Ìjẹ̀ṣà láti wá kí kú ayọ̀ ti bàbá wa náà Àròmọláràn Gabriel Adékúnlé Àròmọláràn tí ọba ilẹ̀ Ìjẹ̀ṣà wípé wọ́n fẹsẹ̀ pa. Nídìí èyí, a bá wọn yọ̀ pé n ò sí láàkúfà fún wọn, kò ní jákúfà fún yín o. Gbogbo ẹ̀yin olóyè pátá, ìgbà tí bàbá Arúmọláràn lọ, á dẹ̀yìn lọ́rùn. Ọlọ́run àwa yẹn lòmíì fún yín. Ìdílé tó kàn kò ní síjà, kò ní síta o. Á tulẹ̀ Ìjẹ̀ṣà pẹ́ o. Ẹ ní dààmú o. Ohun burúkú ò ní wọlé Ìjẹ̀ṣà o. Ayọ̀ ayọ̀ àti Ifẹ̀ àti Ìjẹ̀ṣà gbogbo ẹ̀ máa já sí o. Kábíyèsí aláṣẹ o.
Àṣẹ bẹ́ẹ̀.
Lẹ́ẹ̀kan sí, bàbá wa, bàbá wa Ọọ̀nìrìṣà, ẹ̀mí yín á gùn o. Ẹ jẹ́ kó palẹ̀mọ́ ọdún ọlọ́jọ́ o. Á dẹ̀yìn lọ́rùn o. Àwọn ọmọ yín láti ilẹ̀ Ìjẹ̀ṣà tún dé o láti wá ṣàlàyé tí bàbá wa Adékúnlé Arúmọláràn tó fẹsẹ̀ pa, àsìkò tó lọ yìí á dẹ̀ Ìjẹ̀ṣà lọ́rùn o. Ọlọ́run á yẹ ẹlòmíì tuntun fún wọn. Á lọ́rùn o. Ìdílé tó kàn, ìjàmbá ò ní wọ́ bẹ́ẹ̀ o. Obì wọn rèé o.
Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ fa àgbò yẹn síwájú díẹ̀. Kábíyèsí aláṣẹ.
Ṣé o ti rí? Ṣé o ti rí fídíò yẹn? Gbogbo ọmọ Iléṣà pátápátá nílé lóko lẹ́yìn odi, mo kí yín, kí yín, mo kí yín o. Agbowó gbogbo ọmọ ilẹ̀ Yorùbá lápapọ̀, akó ara fẹ́ra kù ọba Arómọláràn tí ìlú Ìjẹ̀ṣà tí Iléṣà tí wọ́n wọ̀ tó wàjà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Iwájú tán dojúkọ kí ó máa lọ re, ẹ̀yìn tán fi sílẹ̀ kó dáa o, kó má bàjẹ́, kí ikú wọn kó má jẹ́ àkúfà fún gbogbo wa o. Ilẹ̀ Ìjẹ̀ṣà, Iléṣà kò ní bàjẹ́ o. Gbogbo ẹ̀yin ọmọ Iléṣà pátápátá, mo kí yín. Ilẹ̀ Yorùbá kò sì ní bàjẹ́. Ṣùgbọ́n nínú fídíò tó rí yẹn, ṣé o ti rí lára Nǹkan ilẹ̀ Yorùbá, àṣà, ìṣe, ó sì ń lọ. Olúwo, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ọ̀tá ẹ̀, àbí ìwọ ló fọwọ́ ara ẹ̀ tó fẹ́ lùlù tó péjò tó pè sórí ara ẹ̀, tí nǹkan bá ṣe olódì ẹ̀, ṣó rí pé ọba Arọ́mọláràn, ẹ bá mi gbé fídíò ìdọ́dọ̀ Olúwo kó ohun tó yẹ kó yẹ kó lè yé dáadáa wípé ọmọ àlè òríjìnà, ọmọ àlè tó fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀ ní ọmọ àtìrò níwọ. Àwa máa pàtàn burúkú fún yàrá ìyá ìpọ̀nrípọ̀ gba bàbá lákú bàbá báyìí. Tí nǹkan bá ṣe é lénìí, ṣó rí bàbá wa Arọ́mọláràn tí wọ́n wàjà? Ṣó ti rí Ilé Ifẹ̀ lórí yẹn o? Ifẹ̀ ò dáyé níbi ojúmọ́ ti kọ́kọ́ gbé mọ́ wá ẹ yo. Ṣó o ti rí àwọn olóyè kàǹkà láti Iléṣà? O ti rí nǹkan tó gbé dání, obì àti àgbò funfun àtàwọn nǹkan kan tí wọ́n nílé ṣó ìwọ̀nba tá a máa lè rí mbẹ̀ náà nìyẹn. O ti rí wípé wọ́n wá fi message wá fún kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Kábíyèsí o, orí àpèrè Ọ̀ọ̀nìrìṣà ó ṣe kàǹkà, ó ṣe hẹ̀rìmọ̀, kò ní nǹkan ṣe pẹ̀lú èèyàn tó jẹ Ọ̀ọ̀nìrìṣà lọ́wọ́. Tá a bá bọ̀wọ̀ fún Ọ̀ọ̀nìrìṣà Ọ̀jájáde sẹ́kàn, orí àpèrè baba ńlá baba wa Ọ̀ọ̀ni, òun là ń bọ̀wọ̀ fún. Nígbà tán dẹ̀ ti wá wà ń bẹ̀, ó ti di dandan àwọn làrólé ká dẹ̀ máa bọ̀wọ̀ fún wọn náà ni. Ṣé o ti wá rí ìbáàjọmọ̀ kókó ni wọ́n kó o lè yà wọ́n mọ̀gbẹ́? Tọkọtọ́lọ́run bá ti pè lórí orí ni o jẹ́ gbà fọlọ́run kó yé ṣagídí, agídí ò ràn ó. Ṣé o ti wá rí wípé bàbá Arọ́mọláràn wọ́n ti wàjà wọ́n yé dàgbà tó lọ́jọ́ orí wọn? Àwọn ará ilé Iléṣà, ó ti rí nǹkan tán kó wá sí Ilé-Ifẹ̀, ilé Ifẹ̀. Wọ́n wá sọ fún Ọọ̀ni ìrìṣà, bàbá wa Ọ̀jájáde sẹ́kàn, wọ́n wá sọ fún wọn ní wípé kí ni o, Arọ́mọláràn o, wọ́n ti wàjà o. Wọ́n wá jíṣẹ́ fún wọn pé ìkan lára àwọn ọba ilẹ̀ Yorùbá ó ti lọ bá àwọn ancestor ẹ̀ jẹun, wọ́n ti wàjà. Gbogbo ọba tó bá dẹ̀ jẹ́ tó ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe lọ máa sọ fún wọn nìyẹn wípé lágbájá o, ọba báyìí o, wọ́n ti wàjà o. Nítorí Ọ̀ọ̀nìrìṣà òun ni olórí gbogbo ọmọ aládé nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, bí èmi náà ṣe gbọ́. Kó o wá torí wípé bóyá torí bàbá Ọ̀ọ̀ni wọ́n máa ń bọ àwọn òrìṣà kọ̀ọ̀kan, torí wọ́n ní òrìṣà tí wọ́n ní láti máa bọ ní everyday, torí ẹ̀ ló ṣe ń gbógun ti òrìṣà. Ìbalùwẹ̀ ò lè dòdò nílẹ̀ Yorùbá. Ohun tí mo mọ̀ nìyẹn. Bó o fapá járí, bó o fẹsẹ̀ jọlẹ̀ jù bẹ́ẹ̀, àsàmàfúùfù ẹ̀, ìwọ àtàwọn tó ń tẹ̀lé ẹ. Tí àbúrò ẹ mufti rádaràda tayún ẹ tàhọ ìgbìrà tó gbénu gbó, tí ò bá sọ wípé ìwọ lọ́ba àwọn mùsùlùmí, àsàmàfúùfù gbogbo yín, ẹjọ́ lọ máa rúnra yín pa sí Mẹ́kà, kò kàn wá. Ilẹ̀ Yorùbá yìí ṣe Mẹ́kà, kò káyé. Ilẹ̀ baba ńlá bàbá mi kò ń ṣe Saudi. Ilẹ̀ Yorùbá là ń pè bí. Tó o bá wá lọ jẹ ọba àwọn mùsùlùmí, ó kù sáàárín ìwọ àtàwọn mùsùlùmí tẹ́jọ́ tó jọba lé lórí. Ṣùgbọ́n dé lọ́dọ̀ títí wa nílẹ̀ Yorùbá, kò rújú. Àbó rújú ni? Kò rújú. Àwọn òríjìnà ọmọkọ ilẹ̀ Yorùbá, àwọn onígbà kẹta ilẹ̀ Yorùbá lójúmọ́lẹ̀ láéláé. Bá mi Ọ̀nìrìṣà, kábíyèsí o. Olúwo kò máa tí ì tán. Ṣé o tún ti rí fídíò yẹn? Ó yá, sáré lọ wò ó, wá sáré wò ó.
Tẹ bá rí mi tẹ́ ń sọ pé àwọn onífá ń sọ̀rọ̀, wọ́n ń sọ kínní kan. I am the custodian of tradition and culture. Èmi ni màá defend our tradition. Èmi màá defend culture. But I'm not here to defend your religion. I'm not here to defend Ifá. I'm not here to do Ifá is a worshiping, is a way of worship. That's a religion. Àní ẹ má ṣe Ifá yín. Àní but ẹ má sọ pé Yorùbá, because what is deity worshiping? Tí wọ́n bá ń bọ òrìṣà, it's universal. Ń bọ òrìṣà tẹ́lẹ̀ ní Amẹ́ríkà, wọ́n ń bọ tẹ́lẹ̀ ní Mecca, wọ́n ń bọ tẹ́lẹ̀ ní Jerusalem, wọ́n ń bọ tẹ́lẹ̀ ní everywhere in the world. It's universal. But kéèyàn wá sọ pé òrìṣà ní àṣà Yorùbá, òrìṣà bíbọ, ah, then you have me to contend with. Àjọ àyìn sọ fún yín pé àṣà tèmi ṣe ti rí aṣọ tí mo wọ̀, tí má ti wọ sẹ́yìn lóyìn wọ fìlà tẹ́lẹ̀ òun màmá wa, ẹ̀ẹ́dẹ̀ wọ ṣòkòtò yẹn ní ilé ìmọ̀ bóyá Yorùbá ní báyìí. Àwọn bàbá wa náà wọ́n wọ Knicker àti jeans knicker and the wọ́n dẹ̀ tún gbé yóò ti mọ̀ pé that's the American way. But tí n bá ti dé abetí ajá, tí mo wọ kẹ̀kẹ́, tí mo wọ dànsíkì.
Ṣé o ti rí? Ṣé o ti gbọ́ àlàyé Olúwo? Ṣó rí pé àlàyé òye Olúwo ló ṣe ń gbé gbogbo ọ̀rọ̀ Yorùbá tó ń gbé gbági? Bí wọ́n bá fẹ́ síwín tẹ̀lé àwọn aráabí lọ, àwa ọmọ Yorùbá, àwa máa defend ilẹ̀ bàbá ńlá bàbá tiwa. Àwa ò ní gbé ọlọ́run àjèjì lé ọlọ́run tí àwọn baba ńlá baba wa ń sìn. Ní ọ̀dọ̀ tèmi, àwọn nǹkan kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bí èjèèjì tá a bá rí wípé ó ṣe bákan, ẹ jẹ́ ká upgrade wọn nínú ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n wípé ẹ máa parẹ́ ìṣẹ̀ṣe, Olúwo wá, ìṣẹ̀ṣe ó yàtọ̀ sí àṣà, àṣà ó yàtọ̀ sí ìṣe. Àbí kò yẹ báyìí? Ó ní kí àwọn oníṣẹ̀ṣe kí wọ́n má gbé ìṣẹ̀ṣe sí abẹ́ Yorùbá, kọ́ yé pé ní nǹkan Yorùbá. Yorùbá ló ní ohun tá a bá lọ́dọ̀ àwọn baba, lọ́wọ́ àwọn baba ńlá baba wa, tí ìran baba ńlá baba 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 títí ẹ yàlàyàlà àti yálàyà ẹ Olúwo tẹ́lú wọn. Ohun tí wọ́n délé ayé tí wọ́n ń sìn títí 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 tí nìyẹn tí wọ́n fi jáde láyé. Nígbà tó ń sọ wípé Ọ̀rúnmìlà, kí ló pé yẹn, ṣé Òdúdúwà àbí nǹkan kan, Elédùmarè ló ń sùn, ló ń sìn, kíní kan kìnìkan. Ìwọ wà nínú ayé nígbà yẹn? Mò ń bi ẹ́ ni. Ṣé wọ́n sọ wípé àwọn oníṣẹ̀ṣe wọn ò sin Ọlọ́run àbí? Òkè mùsùlùmí nìkan ló ń sin Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Àlàyé kan tí mo tún wá fẹ́ ṣe fún ẹ bẹ́ẹ̀, Olúwo tẹ́lú wọn, torí wípé ìjọba kò mí wípé ibi ìpè tó o bá ń wá ìmọ̀ kún ìmọ̀, ó better ju wípé kó o máa ṣe àbòsí ìmọ̀. Èmi ò sì rí irú mi traces. Ó kàn máa pariwo ni Olúwo máa pariwo tóun bá ti dress, tóun dé fìlà abetí ajá. Ibi tí ìmọ̀ ẹ kúrú mọ́ nìyẹn o. Ó ti believe wípé tó o bá ti dé fìlà abetí ajá, tóun kó sáṣọ òfì, aṣọ òkè bẹtigọ́ nínú ooru burúkú every day, every time, ìyẹn ló fi ń promote ilẹ̀ Yorùbá. Olúwo, come of it, irọ́ ni. O promote àṣà ìṣe ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan ló Yorùbá kò sílẹ̀ tó promote. Ìwọ ọmọ àlè, olórí ọmọ àlè, olórí ẹrú ló ń wù. Fìlà abetí ajá tó ń dé kò mí ìpò ń promote ilẹ̀ Yorùbá, ó ń gbógun ti wá ní. Kúkú lọ máa wọ jàlámíà. Ṣé bó ti pẹ́ra ẹni emir nígbà kan rí, lọ kúkú máa wé kinní sórí. You understand? Emir tó dẹ̀ sọ yìí báyìí sìn wọ́n ló lórí ẹ̀ṣọ́ ni wọ́n, àbí àmì tó pé gan ní. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ìtumọ̀ emir gan ní North, ẹ bá mi kọ síbi comment section. Òun á tún tẹ̀síwájú. Olúwo, ó ní kí àwọn ẹni ṣẹ̀ṣe ẹlẹ́sìn àbáláyé kí wọ́n má gbé ìṣẹ̀ṣe wọn, ẹ̀sìn wọn, torí pé ẹ̀sìn ni. Ó ti ẹ̀dá tó mọ̀ pé ẹ̀sìn ni, ṣùgbọ́n àwọn baba ńlá baba wa, ìyá ìyá ńlá ìyá wa, ohun tí wọ́n bá nílẹ̀ Yorùbá tí wọ́n ń sìn nìyẹn. Kò dẹ̀ ní tí orí ìran tiwa kó parẹ́. Bó ṣe wá sọ wípé kó má gbé sí abẹ́ Yorùbá, wípé Yorùbá ló ní ìṣẹ̀ṣe, jọ nítorí Ọlọ́run, ibo abẹ́ ibo ni kí wọ́n wá gbé sí o? Abẹ́ Saudi? Mi ò understand. Abẹ́ Mecca àbábẹ́ Medina? Mi ò mọ̀. Ìwọ náà ò gbọ́rọ̀ lẹ́nu ara ẹni pé ó ti shoot ara ẹ lẹ́sẹ̀ ni. Ó ní Amẹ́ríkà ṣẹ̀ṣẹ̀ ṣe ní ìgbà kan, àwọn òyìnbó kan ṣẹ̀ṣẹ̀ ṣe nígbà kan, àwọn kinní kan, àwọn Saudi ti ṣẹ̀ṣẹ̀ ṣe nígbà kan. My dear, kò ń ṣe ní ìgbà kan, wọ́n ń ṣe gangan gangan nísìn. Olúwo wa ń bí, ṣé o ò gbọ́ ní gbogbo Western world nísìn, wọ́n ń ta mosque káàkiri ni? Gbogbo àwọn gigantic mosque tó wà káàkiri ní Europe, ní àwọn Western world ń bì, wọ́n ń ta. Kì í ṣe mosque nìkan, àti church. Wọ́n mú gbogbo big church, wọ́n ń ta dànù. Gbogbo mosque, wọ́n ń ta dànù. Ní Germany, mi ní tí sọ nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ tó wọ́n ń plan tó ń ṣe lọ́wọ́ pẹ̀lú àwọn Islamic. Gbogbo àwọn European country yẹn ni wọ́n dè mọ́rú ìṣẹ̀dá tí ẹ̀yin mùsùlùmí jẹ́. Wọ́n mọ̀ wípé gbogbo ibi tẹ́ bá dé, ẹ fẹ́ dominate, ẹ fẹ́ ṣe oríṣiríṣi, ká ẹ sọ di ìlú yín. Tó bá jẹ́ wípé ẹ̀sìn tí ẹ̀ ń sìn, gẹ́gẹ́ bẹ́ ṣe pariwo Olúwo tó ń sọ wípé Saudi ilẹ̀ mímọ́ tí gbogbo yín ń lọ bẹ̀, tẹ́ ń ṣáná ní ọ̀pọ̀lọpọ̀ yín ń lọ bẹ̀, tẹ́ mọ̀kọ́ tẹ́ ń lọ fún. Kí ló dé tí ibẹ̀ ní àwọn aráàlú lára tó fi tán para wọn dànù nítorí ẹ̀sìn? Kí ló dé tí gbogbo wọn tí wọ́n sá kúrò torí Germany wọ́n pọ̀ bàjẹ́, àwọn Islamic country?
European country tí wọ́n ń condemn wípé wọ́n rìn òhò, wọ́n ṣaṣẹ́wó, àràmù ni wọ́n, ibẹ̀ ni wọ́n wá sá wá tí wọ́n lọ fún rescue, tá ti róúnjẹjẹ, tí wọ́n ní ìfọ̀kànbalẹ̀, tá sùn tọkàn wọn á balẹ̀. Ibi tẹ́ ẹ pè nílẹ̀ mímọ́ tẹ́ lẹ́yìn mẹ̀sẹ̀ ẹ mọ Ọlọ́run ju everybody lọ yẹn, ogun lẹ fi ń jà, ẹ̀ ń pànìyàn ní ẹ̀mìyàn kan náà kẹ́ ń pa, ẹ̀jẹ̀ máa ń ṣàn lọ́wọ́ yín ni. Ayé ti kọjá abẹ yẹn, Olúwo. Ayé ti move forward, wọ́n ti upgrade ohun tó ti ṣe sẹ́yìn. Òun ni wà àti brother mufti ọmọ ọmọ bó ọmọ tàhọ́ tàhọ́ ìgbéra tàhọ́ abalajọ, gbogbo nǹkan ẹ̀ ló ń ṣe tàhán. Òun ló ṣe jẹ́ pé rádaràda lẹ̀ ń bá kiri. Ohun tó ti ẹ̀sìn tó ti ṣe gbé sórí tán, gbé sọ́rùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán fi ń nira wọn lára, tán ti ṣe sẹ́yìn sẹ́yìn, òun lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ṣí èrè tẹ̀lé. Ẹ ti ṣe mistake o. Ipò ẹ máa wá rí ṣe nílẹ̀ Yorùbá, bàbá ńlá irọ́ lẹ pa. Ìbalùwẹ̀ yín tó lòun fẹ́ dòdò nílẹ̀ Yorùbá, a máa dúró dabracadabra tẹ́ fẹ́ ṣe. Ìyẹn ìkan. Another one tó tún make mention bẹ́ẹ̀, tó ní pé ẹ̀sìn ni kọ́ máa pè é sí abẹ́ Yorùbá, àwa làwa lẹ̀sìn o. Ìlú Saudi Arabia, America, gbogbo ibi tó dárúkọ tó ní wọ́n ti ń ṣe ẹ̀sìn àbáláyé, ìṣẹ̀ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nígbà kan pé wọ́n ṣe mọ́, bàbá ńlá ẹ̀rọ ló pa. Ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì òun ni wọ́n ń parẹ́ nísìn. Ìṣẹ̀ṣe yẹn gan ni wọ́n wá yàn láàyò. Ẹ̀yin wo lẹ lè bá Olúwo sòótọ́ ọ̀rọ̀ tó ródẹ̀ pé ó ti wà lódì kejì ayé, kò gbọ́ nǹkan táyé ń sọ ń bí wọ́n dẹ̀ sọ náà. Ọbẹ̀ tí bá dì máa yìí lóòótọ́. Ẹ̀yin èèyàn lẹ́ẹ̀kan sí fojú lásán wo Olúwo, nǹkan ti ṣe o, kò make sense mọ́ o. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Àbí kò yé wa báyìí? Yorùbá ló ìṣẹ̀ṣe, àwa la ní àbá ní ọwọ́ àwọn baba ńlá baba wa. Àwọn ọmọ Yorùbá tí wọ́n kó lóko ẹrú lọ́dún tó kọ látọdún tó ti pẹ́ ńgbà yẹn, tí wọ́n kó lọ sí orílẹ̀-èdè káàkiri káàkiri, bíi Portugal, bíi Brazil, bíi Haiti, máa bá mi dárúkọ bíi comment section, bíi Amẹ́ríkà àti gbogbo bẹ́ẹ̀ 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 lọ, Ghana, gbogbo wọn, gbogbo bó ṣe kó wọn lẹ́rú tó, wọn ò gba ẹ̀sìn wa lọ́wọ́ wọn o. Wọ́n gbé ẹ̀sìn wa lọ́wọ́ wọn. Gbogbo nǹkan ẹ̀sìn tí wọ́n condemn sí, wọ́n sì ń ṣe. Àwọn other tribe tọ́jọ́ wá kó papọ̀ tó fi wà ní ìlú wọn yìí káàkiri káàkiri, gbogbo wọn náà ti ń emulate ẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe àbó kì í fojú ara ẹ̀ rí káàkiri. Ìṣẹ̀ṣe yẹn ni Western world wá dìmú nísìnyí. Western world wá sọ àbó tí ìgbọ́ ni. There is a bigger church tó wà nísìnyí tó jẹ́ wípé wọ́n convert church yẹn, wọ́n convert ẹ̀ sí restaurant, wọ́n convert ẹ̀ sí restaurant. Oúnjẹ ni wọ́n lọ ń jẹ ń bẹ̀. Má ṣì mí gbọ́ o. Èyí tí ìgbàgbọ́ ẹ̀ bá rọ̀ mọ́ ó ní kò dì mú o. Tó bá jẹ́ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì lèmi, mo sì dá Ọlọ́run mi mọ̀. Èmi ò sí lára àwọn tó ń lọ káàkiri ṣọ́ọ̀ṣì tí wọ́n ń wá Ọlọ́run kiri, torí níbi tí mo wà yìí, Ọlọ́run mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọkàn mi ní ìgbàgbọ́ mi, inú mi ò ní ìgbàgbọ́ mi, mo mọ Ọlọ́run mi. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì yẹn náà ló believe in, ẹ máa tẹ̀sán mọ́, máa ṣe Kìrìsìtẹ́nì ẹ lọ, ṣùgbọ́n ṣe Kìrìsìtẹ́nì pẹ̀lú orí pípé. Ìyẹn mi pé torí o ti jẹ́ Kìrìsìtẹ́nì, o wà dedicated sọlọ́run, kó become foolish, kó máa ṣe bí àgùntàn gọ́gọ́gọ́ lẹ́yìn àwọn leader ṣọ́ọ̀ṣì ẹ̀. Rorí ẹ, jẹ́ kọ́pọlọ ẹ pé kò use sense ẹ, kò ní kò dìdìrìn. Ìkejì, mùsùlùmí, torí pò ń ṣe ẹ̀sìn mùsùlùmí, kò ní kó máa hùwà bí ẹrú, kò ní kó máa pẹ́rẹ́ ẹlẹ́rú Ọlọ́run. Gbogbo wa lọ́mọ Ọlọ́run. Lọ wo àwọn Islamic country, lọ wo wọn bí wọ́n ṣe look nice tán, look neat, tí ẹ̀sìn yẹn tó mọ́ tó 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 bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ilẹ̀ Yorùbá, ìdẹ̀tí ti pọ̀ jù, ọ̀bùn ti pọ̀ jù fún yín, rádaràdá pọ̀, ẹgbẹ́ ẹ̀sìn sílẹ̀, wèrè lọ́pọ̀lọpọ̀ yín ṣe kiri. Ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe mọ́, ẹ ti bẹ̀sì jẹ́. Ẹ̀yin mùsùlùmí gangan lẹ̀ ń dáná sun ẹ̀sìn mùsùlùmí ní ilẹ̀ Yorùbá. Yes, ẹ mọye members tẹ́ ẹ̀ ń lé lọ ní everyday tí wọ́n convert sí ẹ̀sìn mìíràn pẹ̀lú ìwà àti ìwà ọwọ́ yín àti rádaràdá tẹ́ ẹ̀ ṣe kiri online. Ẹ̀yin lẹ̀ ń lé wọn kiri. Ẹ sì mọ̀ wípé social media yìí ó ti di nǹkan ojoojúmọ́ ló ń tú àṣírí oríṣiríṣiríṣiríṣiríṣi. Ẹnu ẹ̀ ní gbogbo wájọ wà. Olúwo, kí n tó wá fi ẹ́ lọ́rùn sílẹ̀, kí n tó máa lọ, ó yá, mo fẹ́ kó wá ṣe kí ni, wá tún wo fídíò yìí.
Mi lẹ́ẹ̀kan sí ẹ, ààfin ọba òun la wà yìí. Ẹ wo master architecture tí wọ́n ṣe ní 800 years ago, ẹ ẹ bí ọdún 400 lọ́nà mẹ́rin, 400 lọ́nà méjì, sorry. Ẹ wò bó ṣe rí òní tó bá yẹ lóyìnbó ló mú civilization wá bá wa. Ààfin ọba rèé o, ibi tí kábíyèsí lò 800 years kó tó di pé wọ́n padà wá sí ìsàlẹ̀ rèé. Orí òkè náà la ṣì wà yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, 786 steps lágùn ká tó dé orí òkè ibi tí a wà yìí.
Ẹ rí i pé nǹkan ń bẹ ní abẹ́ ọ̀run. Yorùbá ronú, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú, torí pé gbogbo nǹkan ìṣẹ̀ǹbáyé wa, ẹ má jẹ́ ká gbàgbé. Lóòótọ́ onígbàgbọ́ ni mí, Kìrìsìtẹ́nì ni mí, mùsùlùmí wà tí mo ní lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n orírun wa àgbọ́dọ̀ fi ṣeré. Ẹ wọ́n ní odò kì í ṣàn ṣọ̀ṣọ̀ kó má dìbí tó ti ṣàn wá. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wo gbogbo àwọn tí ó gbé kinní yìí dúró, ẹ wò wọ́n ní kọ̀ọ̀kan. Ṣe rí i pé kì í ṣeré ọmọdé? Àwọn baba ńlá baba wa, àwọn ni wọ́n ṣe àwọn nǹkan tí à ń wò yìí. Wọ́n lo àwọn kinní ti lo 800, 1,000 years níbi tí a wà yìí. Ṣe ti nísìn pé kì í ṣe wàsá? Igi ìṣẹ̀ǹbáyé rè ní ààfin ọba, gbàgede ọba rè, ọba jókòó ẹ̀, wọ́n á máa jó, wọ́n á máa yọ̀, wọ́n á máa ṣọdún onírúurú ọdún tí wọ́n ń ṣe nígbà yẹn kí ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Islam kó tó dé ilẹ̀ Áfíríkà. Ẹ ní kí ni mò ń wá kiri? A ní láti mọ orírun wa, a sì ní láti mọ gbé àṣà Yorùbá lárugẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mi ní tara mi lọ́pọ̀, ọmọ Yorùbá ni mí, àmì dẹ̀ níta ẹ̀yìn rán mi lọ́pọ̀. Ṣe rí ní ìsìn báyìí, ẹ rí pé kí n ṣe nǹkan kékeré ní àwọn baba ńlá bá wa tí wọ́n ṣe sílẹ̀ fún wa. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àṣà lélẹ́yìí àti ọ̀rọ̀ ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá. Ṣe rí nsìn, ṣe rí, ẹ rí pé kí n ṣe nǹkan kékeré báwọn baba ńlá baba wa ṣe ṣe ní 800 years ago òní. Ẹ rí pé ìyá rẹ̀, ìyá ọlọ́mọ rèé tó gbọ́mọ dání, agbọ́mọjó rèé, agbọ́mọlà. So ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì mi. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Olúṣọlá Ayọ̀délé. Ẹ jẹ́ ká gbé àṣà Yorùbá lárugẹ. Kò ní bàjẹ́ o, kò ní tọwọ́ mi bàjẹ́, ẹ má jẹ́ ó tọwọ́ tí yín náà bàjẹ́. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa pé ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ew, wow, àbí kò wow ẹni? Oh. Nǹkan yìí ò ń jọ yín lójú ó ṣe bó ló ti rí yẹn báyìí? Ṣé orí òkè Ìdànrè ní fídíò yẹn ní Ìdànrè l'Óńdó? Ah, Yorùbá rich in history o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ manipulate history Yorùbá, ẹ̀ ní lálẹ́, ọwọ́ yín ò ní tẹ́nu, ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Gbogbo yín tẹ́ bà history Yorùbá jẹ́. Abó rí fídíò yẹn ni wọ́n ní ọba tó jẹ ní ìgbà yẹn lórí òkè yẹn, tó bá fẹ́ gun orí òkè ibi tí palace yẹn wà. Ibo ni gbogbo governors wá wà? Ẹ̀yin Ondo governor, ẹ dẹ̀ mọ̀ wípé irú tourist attraction báyìí ó wà ní Ondo State. Ẹ dẹ̀ náwó sí kí gbogbo àgbáyé kí wọ́n lè máa bọ̀, kán lè wá máa wò, kán lè mọ̀ wípé ìran Yorùbá ti pẹ́ tipẹ́tipẹ́ tá a ti ń dára. Ẹ́ ó rí ni wọ́n ní tó bá fẹ́ gun orí òkè yẹn, orí àpáta yẹn, tó bá fẹ́ lọ sí ibi tí wọ́n kọ́ palace yẹn sí, 700 plus step tó máa gùn, one, two, three, bíi staircase tó máa gùn gun orí láti lọ síbi palace tó ń wo fídíò yẹn, 700 plus steps ló máa gùn. Mẹ́hàn mẹ́hàn. Ah, àjẹ́ wípé ìsáídà kò jẹ́ egbé náà máa lò láyé ìgbà yẹn. Ṣe mọ̀ ipá gbára pọ̀? Ẹ̀dẹ̀ mọ̀ ipá àwọn Yorùbá ìgbà yẹn, wọ́n máa pẹ́ kó tó kú bíi Mẹ̀túsẹ́là ni. Ẹsẹ̀ wọn pàǹpàpàǹpà báyìí ni, wọ́n ga tí wọ́n fìrì gbọ̀ngbọ̀n ni. Àjẹ́ wípé egbé lọ́pọ̀lọpọ̀ ó mọ̀ lò lọ́bẹ̀ yẹn o, àbí kánàkò 700 kẹ̀. Ìwọ tó jẹ́ wípé ìwọ àtẹ̀mí ta bá gun staircase nínú ilé lásán, wípé first kíní o, second story building o, èdè kíní kan o, wàá máa lift rí, ó ti bà ti everybody jẹ́. 700, ìyẹn ní kókó. Tó o bá tún gùn tó wá dé palace yẹn, wọ́n ní ọba yẹn 800 years, 800, not 80, 800, 800 years òun ni ọba yẹn gbé ní orí níbi palace lórí òkè yẹn kí wọ́n tó sọ̀kalẹ̀. Mẹ́hàn mẹ́hìn ẹ́. So a ní àwọn history tó rich báyìí, ó yẹ káwọn èèyàn máa wá wò ó, káwọn èèyàn lọ máa wò ó, kán lè rí bó ṣe rí. Wo ọdún tí wọ́n ti kọ́ àwọn palace tó ń wo píṣọ̀ yẹn, wo bóyá ṣe rí di èní eléni káàsà. Àwa máa ní bàbá o, àwa máa ní bàbá. Mo ní àwa máa ní bàbá o, àwa máa ní bàbá Yorùbá.
Yorùbá o, Yorùbá, àwa máa ní bàbá, àwa ní bàbá ńlá bàbá ńlá bàbá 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 ọ̀pọ̀lọpọ̀ tribe lórílẹ̀ ayé. Ṣé irú ìran tá ẹ fẹ́ kó parẹ́ lélẹ̀? Ṣé gbogbo history tẹ́ fẹ́ kó parẹ́ lélẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí ní manipulate, tí àwọn kan tí wọ́n ń ṣe ẹrú lábẹ́ àwọn kan tí Árábù tí wọ́n àwọn yẹn mọ history ara wọn, àwọn wá fẹ́ pa irú history báyìí rẹ́ nítorí ẹ̀sìn? Ah, kò sí wàhálà, kò sí wàhálà o. Ó yá, jẹ́ ká tún wá tẹ̀síwájú. Olúwo, mo fẹ́ kẹ́ wá gbọ́ nǹkan tí Olúwo sọ ń bì, kó wá máa bá mi fi compare fídíò tí mo gbé wọlé yẹn, torí Olúwo ń sọnù fídíò yìí, ó ní Yorùbá òun máa gbógun tì wá, àṣàṣà àgàgà ẹ̀yin oníṣẹ̀ṣe tí ẹ̀ ń ṣe ẹ̀sìn àbáláyé. Ó dàbí ni wípé ọ̀rọ̀ yẹn ò yé Olúwo, nǹkan tó ń sọ nípa Yorùbá, kò gbọ́ Yorùbá. Nínú fídíò ẹ̀ tí mo fẹ́ gbé fún yín, ó ń sọ yí pé kí wọ́n má gbé ẹ̀sìn àbáláyé ìṣẹ̀ṣe, kí wọ́n má gbé sí abẹ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ó ní ẹ̀sìn ni, ẹ̀sìn ní ṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí Mùsùlùmí Islam tó ń gbé dání, tó ń forí balẹ̀ fún, bó ṣe jẹ́ ẹ̀sìn tó kàǹkà lọ́dọ̀ ẹ̀, ẹ̀sìn àbáláyé ìṣẹ̀ṣe òun ni àwọn baba ńlá baba wa tí wọ́n délé ayé bá wo wá lọ wo fídíò yẹn.
Ọọ̀ni kò kí ń ṣẹgbẹ́ Ànábì Muhammadu. Ọọ̀ni máa ní agboolé Odùduwà, Ọlọ́fin Àjàláyé, Ọlọ́fin Àjàláyé ló tún fẹ̀ kò pé méjì. Kò ṣẹgbẹ́ Ànábì o, kò ṣẹgbẹ́ Jésù o. Ìgbàlà sì ń bẹ láàfin rẹ̀. Ìwọ tó ń lọ sáàfin ló mọ̀ pé ìgbàlà wà ń bẹ. Mo máa rán ẹ níṣẹ́ ń lọbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó lọ máa dẹ́jà, kó wá máa mú èsì wá fún mi báyìí. Iṣẹ́ ti dé ọmọ aláṣẹ jẹ, òwò dé ọmọ aláṣẹ là. Mo fẹ́ fìdí ètò mi sọlẹ̀ sáàfin Ọ̀ọ̀ni Ìrìṣà lótùfẹ̀. Lálẹ́ náà la máa bẹ̀rẹ̀ tí mo mi débẹ̀, ṣùgbọ́n mo ń bọ̀ tó kìí ṣe bẹ̀ mo bọ́ lálẹ́ yìí. Ẹ ti sún mi débẹ̀ lálẹ́ yìí. Alẹ́ náà ni máa bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ kí n tó lọ sínú ìwúre. Jẹ́ n parí iṣẹ́ ìránṣẹ́ tí mo ń bá bọ̀ fún ẹ ní ilẹ̀ tó tu ojíire yìí. Ilẹ̀ lásán, ilẹ̀ lásán tí ò ní nǹkan kan, ibi tó o gbọdọ̀ gbé ṣépè ńbẹ̀ ńbẹ̀ tó pé tó o bá ṣépè ńbẹ̀ báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn tó ní àṣẹ wọ́n ti fi lé lórí. Tó o bá wúre ńbẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn tó ní àṣẹ wọ́n ti fi wúre lé lórí. Àṣẹ ń gùn ní wàràwàràwàràwàràwàràwàrà. Kí wá ní wọ́n wá lọ ṣe lọ́dọ̀ ẹni tó bẹ lọ́hùn títí tọ́lọ́hùn ò gbọ́ tiẹ̀? Ilẹ̀ wa ilẹ̀ àṣẹ ni o. Ilẹ̀ wa ilẹ̀ wúre ni. Ilẹ̀ àṣeyọrí ni ilẹ̀ wa, ilẹ̀ ìdùnnú ni ilẹ̀ wa. Nítorí náà mo bẹ̀ yín, gbogbo òjíṣẹ́ méjèèjì tó fi wá tàn wá jẹ ńlẹ̀ Yorùbá, ikú àràkà lọ kú. Wọ́n dojú ti àwọn ẹ̀sìn tó gbé wọn wá. Òrìṣà adójútini ni wọ́n. Jésù ikú àràkà ló kú. Ànábì Mọ́mọ́dù ikú òṣì ló kú. Wọn ò ṣe é tẹ̀lé. Ẹ wá lọ tọ́ka.
Ṣé àlàyé tí wọ́n wá ṣe ń bì ṣó ti yé yín? Ṣùgbọ́n dé o, nínú fídíò yìí, bí bàbá Ifá yìí tún ṣe wá sọ wípé bàbá Ọọ̀ni ó kàǹkà ju Jesus Christ lọ, ó kàǹkà ju ó kàǹkà ju ànábì náà. Bàbá Ọọ̀nìrìṣà wọ́n great ju Jesus Christ, wọ́n great ju ànábì. Tọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin onímímọ̀, ẹ ṣàánú ajé, ẹ bá wa dá sí àárín yẹn, ẹ̀yin tí Kìrìsìtẹ́nì àtẹ̀yin tí mùsùlùmí. Ohun tí bàbá Ifá yìí sọ yìí, ṣé lóòótọ́ ni àbírọ́? Àlàyé yín ó di wọ̀ níbi comment section. Ṣùgbọ́n èdè kan wà nínú nǹkan tó pè ó ní àwọn area kan wà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé ò gbúdọ̀ ṣe èpè ní area àbẹ̀yẹn rárá. Òtítọ́ ni, ó ti pẹ́ tí mo ti ń gbọ́, ṣùgbọ́n mi ò wá mọ àwọn area tó jẹ́ nílẹ̀ Yorùbá. Àwọn area kan wà tó jẹ́ wípé tó ohunkóhun tó bá sọ ń bẹ̀, àṣẹ àgùn olúgbòhùn àgbà. Kódà àwọn ọmọ Yorùbá kan wà, àjẹbí ni látọ̀run wá. Tí o bá súnmọ́ wọn, ní láti ní ìkíyèsára nínú ayé tó o bá ń bá wọn ṣe. Má máa sọ negativity jù ní ọ̀dọ̀ wọn, ní sàkání wọn, torí ohun tó o bá sọ, tí wọ́n bá fi etí gbọ́, àṣẹ àgùn á lè má mọ̀.
Ṣùgbọ́n ohun tó ti wà ní ara wọn láti ọ̀run wá ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, tó bá mọ̀, má sọ wípé tí wọn kì í gbọ́re. Kì í ṣe àwọn tó máa sọ wípé tí wọn kì í gbọ́re. Àwọn eléyìí, gbogbo nǹkan náà máa ń gbọ́. Bó o bá ṣàdúrà lẹ́gbẹ̀ẹ́ wọn, àṣẹ àgùn. Bó o bá ṣépè nídàkejì, àṣẹ àgùn. Ohunkóhun tó o bá sọ, àṣẹ ni. Àwọn eléyìí, wọ́n dàbí àṣẹ. O ní láti wà very very careful. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ nírú wọn láya, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ nírú wọn lọ́kọ, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ nírú wọn lọ́rẹ̀ẹ́, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ bírú wọn lọ́mọ. Ẹ máa lajú kalẹ̀ kẹ́ máa ríran. Ṣe rí irú àwọn ìṣẹ̀dá báyìí? Ẹnu wọn, ohun tó wọ́n bá sọ, tí ẹ̀gbẹ́ ayé bá ń wí, ẹ̀gbà ọ̀run á máa gbà á. Òdìgbà tán bá ń tàn kankan láàbí wọ́n ṣe anything, láti ọ̀run wá ni. Àṣírí ni, àdìtú sì ni pẹ̀lú títí dọjọ́ ogbó. Àbákú laṣọ ewúrẹ́ ni, kò sí nǹkan tó lè bàjẹ́ torí kò àwọn nǹkan ayé kọ́ ló fi síbẹ̀. They are very very scarce, but ìwọ tó bá lójú inú, tó gbọ́n nínú, tó gbọ́n níta, tó mọ̀, tó bá notice wọn, má bẹ́ẹ̀ o, fi ara balẹ̀. Ò bá jù wọ́n lọ lọ́jọ́ orí, má fi ìyẹn wò pé anything àbọ̀ ètì wọn. Ohun tí Ọlọ́run gbé sí inú àgọ́ ara wọn, ó kọjá ọjọ́ orí tiwọn náà lọ. Tó o bá wá notice, tó o rí, tó o mọ̀, be calming down. Má fi ṣe lára, má fi gbógun tì wọ́n, torí bó o bá gbógun tì wọ́n ní kọ̀kọ̀ tó rò wípé wọ́n mọ̀, wàá máa rí àjálù ibi á máa jálù ẹ̀. Bó o bá sáré wọn ní ọ̀nà àìda, wàá ṣubú ẹ̀mí, wàá ṣubú ara. Ṣé o rí èso tó tara ẹ jáde gan àforí kó ń bẹ̀? Àwọn tí ò bá ẹ mọ̀ nínú ẹbí, àwọn tó nífẹ̀ẹ́ sí tán, ọmọ nǹkan tó ń ṣe, wọ́n á jẹ́nu ìyà yẹn. Ẹ má jẹ́ sọ̀rọ̀ ẹ̀ jù. Olúwo, pẹ̀lẹ́, mo ní kó pẹ̀lẹ́. Anyway, kò sí wàhálà, Ọlọ́run á gba gbogbo ògo. Nínú gbogbo àlàyé tá ti wá ṣe kalẹ̀ báyìí sí Olúwo, mo rò wípé bí yàwá rí ọgbọ́n kan àbí míì kọ́. Àṣà ilẹ̀ Yorùbá àwa la ní. Àṣà omi wípé kó máa dé fìlà abetí ajá, kó kàn máa káṣọ òfì sọ́rùn nínú òtútù, nínú ooru burúkú, kó lóun promote torí o ti wọ òun kó aṣọ òfì, aṣọ òkè, sorry, òun káṣọ òkè, òun wọ̀ every now and then. Ìyẹn omi pé òun promote kọ́ṣọ̀ wa. Ó lè máa wáṣọ òkè látàárọ̀ dalẹ́, kó lọ wọ̀ sùn, kó káyé. Òun gbógun ti gbogbo nǹkan ilẹ̀ Yorùbá. Ó ní wọn ò gbúdọ̀ ṣe orò, wọn ò gbúdọ̀ ṣe gúngún, wọn ò gbúdọ̀ ṣe gbá. Ní ìlú òyìnbó gan wọ́n ń ṣòro. Ní ìlú òyìnbó gan wọ́n ti ń ṣe gúngún, wọ́n ti ń gbé gúngún. Olúwo, come off it. Ó jẹ́ lọ tẹ̀sán mọ́, bóyá wàá rí àánú gbà pẹ̀lú nǹkan tó ti ń disturb ẹ̀ lágọ̀ọ́ ara. Ó jẹ́ lọ tẹ̀sán mọ́. Ó ti ẹ̀yẹ pọ́n sọ pé àbàkú laṣọ ewúrẹ́ náà sì ní fún ẹ. Wẹ́ a jẹ́ pé nǹkan tó fẹ́ ọwọ́ ara ẹ̀ wá òun ló rí o, torí mo mọ̀ pé ńgbà tó bá wọlé tó fi ara balẹ̀ wọlé jókòó, tó rinlẹ̀ dáadáa lágọ̀ọ́ ara ẹ̀, ṣé o rí, kò sí tíra tó máa gbà ẹ́ lẹ̀ kán gbé ẹ lọ sí Mẹ́kà, kó lọ jókòó ti àṣìtáàní tí wọ́n ń lẹ̀kùn mọ́ bẹ́ẹ̀, ó lè rí wòsàn ní ilé ayé ẹ. Wọ́n á fi ẹ́ ṣe ẹ̀kọ́. Ó tí ìmọ̀ ẹ̀pọ́n ti ń fi ẹ́ ṣe ẹ̀kọ́. Ẹ̀kọ́ ló fẹ́ jẹ́ ní ilẹ̀ Yorùbá, ẹ̀kọ́ burúkú fún àwọn ọmọ àtirò, àwọn ọmọ àlè tán bá rò wípé wọ́n lè máa ṣe torí ìdí kan láti wá gbógun tilẹ̀ Yorùbá. Olúwo, ẹ̀kọ́ lọ̀rọ̀ ẹ máa jẹ́ fún wọn o. Pàṣán òun lọ̀rọ̀ ẹ sì máa jẹ́ pẹ̀lú. O ò tí ì rí epo tí ń lò síwájú, òun lò sẹ́yìn. O ò tí ì rí pé nǹkan ti ṣe nǹkan mọ́ ẹ lára báyìí. Eré ló sì máa pè é o. Káàsà. Anyway, mo sọ tèmi, mo dúró náà o. Ìwọ náà wí tiẹ̀, jẹ́ àjọsọ, àjọ máa defend ilẹ̀ wa ni. Ibi tó ti máa sọ, ó yá, bí comment section. Má gbàgbé láti bá mi subscribe, má sì gbàgbé láti bá mi like fídíò yìí, bá mi thumb up, bá mi like on it. Má gbàgbé láti bá mi mú fídíò yìí, bá mi share dé gbogbo ibi tó bá yẹ kó bá mi share dé. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ọba aládé, ìjòyè, ìyálọ́jà, ìyálóde, everybody, gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá pátápátá, máa bá mi share fídíò mi fún wọn, torí fídíò show ti tèmi, ilẹ̀ Yorùbá ló dálé lórí. Lẹ́yìn ilẹ̀ Yorùbá, nǹkan Yorùbá, àṣà, ìṣe, everything, kò tún sí nǹkan kan mọ́. Eléyìí tó kù, àyàbá ni. Torí náà, I need your support. Support brand mi, ẹ encourage mi. I need your support. Thank you gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ encourage, tẹ́ dẹ̀ fún mi ní support. Ẹ ní dálé ayé ṣiṣẹ́ yín ò ní jóná. God bless us. Ilẹ̀ Yorùbá gbè wá o. Kìkìdá ọmọ àlè ibẹ̀ ni ó máa fi ṣaṣọ bòrà.